Èmi ṣe fún yín lọ́jọ́ kìíní àná, òun ló mú mi kàgbákò ayé. Èmi ò mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tí ò gbọ́dọ̀ tẹnu ọmọ Ádámọ̀ jáde. Màmá, ṣe rántí pọ́jọ́ kìíní àná tí mo fún yín lówó, ẹ ṣàdúrà fún mi?
Bẹ́ẹ̀ ni, mo ṣàdúrà fún ẹ.
Màmá, ẹni àgbà náà ò ní wọnú ayé mi.
Mo sọ bẹ́ẹ̀.
Ẹni kò ní wọnú owó mi. Mo wá fún yín lésì wípé kódà bágbà náà bá wọnú owó mi, yóò jẹ, yóò mu, kódà yóò tún kó sínú ẹ̀. Ṣùgbọ́n màmá, àgbà náà wọnú owó mi, àgbà náà jẹ mí, àgbà náà sọ mí dẹ̀dùn àrílẹ̀. Màmá, ìwọ wo ni mo wà? Mí ní kankan mọ́, mi ì já mọ́ kankan. Kọ́lọ́fọ́ ni mo wà, màmá. Gbogbo mi tí mo wà mọ́tò dé, mo ti fẹ́ sẹ́ni dé, kò sí kankan lọ́wọ́ mi. Àgbàdo tí wọ́n fẹ́ mi jẹ́. Màmá ẹ̀ ṣáájú mi, màmá ẹ̀ ṣáájú mi, màmá ẹ̀ màmá
Mi ò mọ kankan pa ẹ́. Ọlọ́run mi ni ẹ́. Mi ò mọ kankan.
Má yẹ kó rẹ̀ mi bàbá yìí.
Ò ní kú. Àgbà náà ní wọnú owó ẹ̀. Ìṣẹ̀dá.